Kó dìde tẹ̀lé mi ká lọ. Ohun kan pàtàkì ń bẹ tí mo fẹ́ fi hàn ẹ́ o. Ìwọ ọ̀lẹ kọ́ ìṣe rẹ̀, múra síṣẹ́.
Send link
Ìwọ ọ̀lẹ kọ́ ìṣe múra síṣẹ́. No food for lazy man. Múra síṣẹ́. No food for lazy man. I say no food for lazy man. Tètè múra síṣẹ́. Ah, má ṣe bòwúrọ̀ ṣeré. Torí ọjọ́ alẹ́. No food for lazy man. Tètè múra síṣẹ́. Iṣẹ́ kì í pani. Iṣẹ́ ń pani o. Ọmọ tí kò ṣiṣẹ́ ó ṣàkóbàtà fẹ́gbẹ́. Agbójú lóògùn fira ẹ̀ kó ṣìta. Àtẹ́lẹwọ́ ẹni ní kì í tán níṣẹ́. Àtẹ́lẹwọ́ ẹni ní kì í tán níṣẹ́. Àtẹ́lẹwọ́ ẹni ní kì í tán níṣẹ́. Ìwọ ọ̀lẹ kọ́ iṣẹ́ rẹ̀, múra síṣẹ́. Tọ́ èrò lọ. Ìwọ ọ̀lẹ kọ́ iṣẹ́ rẹ̀, múra. I say no for lazy man. Ìwọ ọ̀lẹ kọ́ iṣẹ́ rẹ̀, múra síṣẹ́. Tọ́ èrò lọ. Ìwọ ọ̀lẹ kọ́ iṣẹ́ rẹ̀. I say no food for lazy man. No food. Yeah, no food for lazy man. I no food for lazy man. Lazy man, lazy man, lazy man. Tètè múra síṣẹ́. Tètè múra síṣẹ́. Tètè múra síṣẹ́. Tètè múra síṣẹ́. Iṣẹ́ òkun iṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi. Torí iṣẹ́ lòṣùpá ń ṣe ládùúlé ọ̀run. Tí kò bá sálábẹ̀yìn tí bí ọ̀lẹ làárí. Ìgbà ò bá rẹ́ni gbẹ́kẹ̀lé àtẹ̀rámọ́ṣẹ́ ẹni. Ìyá lè lówó lọ́wọ́ kí bàbá lẹ́ṣin léèkàn. Má ṣe gbójú lé wọn ọ̀rẹ́, òtítọ́ ni mo sọ. Ohun tá kò bá jìyà fún kì í lọ́wọ́ rárá. Ohun tá bá fara ṣiṣẹ́ fún nífẹ̀ẹ́ lọ́wọ́ ẹ̀. No food for lazy man. I say no food for lazy man. Tètè múra síṣẹ́. No food for lazy man. No for lazy man. No food for lazy man. Tètè múra I say no food for lazy man. Lazy man, lazy man, lazy man, lazy man. Ah, má ṣe fòwúrọ̀ ṣeré. Torí ọjọ́ alẹ́. No food for lazy man. Tètè múra síṣẹ́. Iṣẹ́ kì í pani o. Iṣẹ́ ń pànìyàn. Ọmọ tí kò ṣiṣẹ́ ń kọ́ bàtà fẹ́fẹ́. Agbójú lóògùn fira ẹ̀ kó ṣìta. Àtẹ́lẹwọ́ ẹni ní kì í tán ní jẹ́. Àtẹ́lẹwọ́ ẹni ní kì í tán ní jẹ́.
Tọ́ èrò lọ kọ́ ìṣe rẹ̀, kó múra síṣẹ́. No food for lazy man. Iṣẹ́ náà kò ṣe, múra sí iṣẹ́, iṣẹ́ la fi ń dẹni gíga. Tá a kò bá rẹ́ni gbẹ́kẹ̀lé, àtẹramọ́ṣẹ́ ẹni ní. Ìyá rẹ̀
Tẹra mọ́ṣẹ́ ni.
lè lówó lọ́wọ́ kí bàbá rẹ̀ lẹ́sìn lẹ́ẹ̀kan, tó bá gbójúlé wọn lọ́jọ́ òun àbá fara ṣiṣẹ́ fún òní pẹ́ lọ́wọ́ ẹni akálára ìgún wọn nìyẹn kan. Ire ayọ̀ àtàláfíà kó máa bá wa gbé. Ọ̀rànmíyàn la fi wọlé sójú òpó ètò yìí lónìí. Òní náà lọ́jọ́ bí bàbá yìí, á kí wọn kú ayẹyẹ ọjọ́ bí òní. A sì ṣe ládùúgbà pé aṣọdúnmọ́dún ní ṣàwọ̀ aṣọdúnmọ́dún, àṣòròmòrò ní ṣàwọ̀ àṣòròmòrò, kókó kó lára ọ̀tá lé Ọ̀rànmíyàn. Ẹ̀ṣọ́dún ọdún yìí, ẹ̀ tún ṣọdún ọdún mi sí ẹ̀dẹ̀ Canada òun làwọn fi ṣe bùjókòó ẹ̀. Orin wọn ló ń dún tó ń dùn lórí The African Portal. Ẹ káàbọ̀ sójú òpó ètò yìí, ẹ̀yin tí ń gbọ́ wa ní gbogbo akíyín tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́, akíyín tológun tológun lórí The African Portal Radio, iléeṣẹ́ rédíò fún ìgbélárugẹ èdè, àṣà àti ìṣe ilẹ̀ adúláwọ̀. Àwàláwọ̀ kí ló máa wà láṣà bàgìyà tó balẹ̀ sílùú Victoria lórílẹ̀‐èdè. Ọlọ́run balẹ̀, ọba àgbáyé, ọba ńlá, ọba àwọn ọba, olúwa àwọn olúwa, ọlọ́run àwọn ọlọ́run, àpèjúbọ olórúkọ ńlá, ọba tí ò ṣe bá gbé agbágbá, tí ò ṣe fàlùlẹ̀, ọba ńlá, ọba tó ju gbogbo ọba ayé lọ, ọba tó ń fọba jọba, tí ń rọba lóyè, olórúkọ ńlá, àṣírí ayé, ọba tó lọ́jọ́, ọba tó nígbà, ọba tó nàkókò, ọba tó nàná, ọba tó lòní, ọba tó lọ́la, ọba tó ní, ọba tó ní mí, ọba tó jí wa lónìí, ọba tó fún wa láǹfààní àtòrí ọ̀fẹ́ tó jẹ́ ká wà lórí ètò yìí lọ́sàn-án ti tòní. Ọlọ́run ọba, ọba gbogbo àgbáńlá ayé, afẹ́fẹ́ lẹ́jẹ́lẹ́jẹ́ tí ń ṣàwọ̀ wọn lóde ọ̀sálú ayé, òrìṣà mi ní jọjọ tí ń ṣoore awo wọn lóde ọ̀sálú ọ̀run, ọba lú ayé, ọba gbogbo ìgbà, ọba àná, ọba òní, ọba ọ̀la, ọba yíyẹ, ọba wíwọ̀, ọba sísun, ọba jíjí, ọba táṣìírí ọjọ́ Ń bẹ nínú rẹ̀, ọba táṣìírí ìgbà ń bẹ lọ́rọ̀, ọba tájọba tó mọ táwọ́dà, ọ̀rọ̀ tí a bọ́ sọ gan tí ò mọbi tó ti wá, iná inú àpáta tí ò ṣe pa, ọba aláàánú olóore ọ̀fẹ́. Akáàbọ̀ sójú òpó gbogbo ẹ̀yin tí ń gbọ́ wa ní gbogbo ìlú, ní gbogbo ilẹ̀, níbi tọ́wọ́ jẹ́ ètò ń jáde. Akínyín ànàyín lọ́gọ̀ ẹnu, akínyín lè fẹ̀ ìfẹ́ ò dáyé níbi tí ojúmọ́ rẹ ti ń mọ́ wá. Ẹ kú ojúmọ́ lónìí. Akí bàbá Ọ̀jájá, bàbá tó ń gbèdí ọ̀tán lámọ́lẹ̀ pẹrẹgẹdẹ. Ẹ kú ojúmọ́ lónìí. Akínyín lọ́yọ̀ọ́, ẹ̀yin lọ́mọ Ọ̀yọ́, ọmọ òjò pa ṣẹ̀kẹ̀rẹ̀, ọmọ Àtìbà. Akínyín, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́. Nàyín lọ́gọ̀ ẹnu. Akínyín lẹ́ẹ̀rọ ní nǹkan ìlú Ògúnmọ́lá alágbàlá olùkòtò kẹ̀rí kẹ̀rí lójú ogun. Akínyín ànàyín lọ́gọ̀ ẹnu tí wọlé sójú òpó ètò, ẹ máa ṣí ètò yìí. Akínyín nílùú Èkó, Èkó arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ́. Akí gbogbo yín pátápátá. Akínyín lẹ́gbàá, Ẹ̀gbá Aláké, àgbòǹgbò àkàlà. Ẹ kú ojúmọ́ lónìí, ẹ káàbọ̀ sójú òpó ètò, ètò bàbá ètò òun lẹ́ wọlé sójú rẹ̀ yìí. Orúkọ tèmi ò yí padà, orúkọ tèmi náà ní Olúdáre Olúsan, ọmọ olùṣọ́ Samuel Olúṣẹ́gun Olúsan. Èmi ní pápá dámọ́tọ̀ fọmọkùnrin bọ̀lẹ̀bọ̀lẹ̀, ọmọ sísìn sísọ ọ̀hún kárí bíi kọ́lé sí ọmọ ní ọjọ́ kẹfà tí ń ṣe rúkúlẹ̀ tó jóòrè tiẹ̀ jẹ́ láti ilé ìyá mi. Èmi ní gbẹdẹ́pà bí ẹkùn bàbá mi ò sí nílà àjàsán tí bá ń bẹ́ ń lé àdúgbò ẹ̀ràn fún mi jẹ. Sọ̀rọ̀sọ̀rọ̀ méjì ló pàdé lójú òpó ètò lónìí. Ẹbí sì rò pé sọ̀rọ̀sọ̀rọ̀ bá ríra wọn, nǹkan yóò gbé nǹkan àánú alárè ó jẹ̀gbá, nǹkan ó gbé nǹkan lójú òpó. Orílẹ̀-èdè mi ẹja ńlá ló gbé. Tẹ́ ẹ bá ń gbọ́ àwọn èèyàn tó jẹ́ pé ọ̀rọ̀ ń gbénu wọn, ṣé àwọn tó ń pè ń Bùkọ́lá, tẹ́ bá ti ráwọn èèyàn tó ń pè ń Bùkọ́lá, tó bá ti ní orúkọ wọn Bùkọ́lá ni, Bùkọ́lá ni, irú àwọn èèyàn nǹkan mẹ́ta kan wà tẹ́ ẹ̀ lè ṣalábàápàdé lára wọn. Ṣé ẹ rí ọ̀rọ̀ sísọ, ó jẹ́ wọn àkọ́kọ́. Gbogbo Bùkọ́lá tí mo ti ń pàdé láyé ló mọ̀rọ̀ sọ, ọ̀rọ̀ dáńtọ́ lẹ́nu wọn. Ìkejì ni pé Bùkọ́lá tí mo pátápátá ọlọ́gbọ́n ni wọ́n, olóye ni wọ́n. Tó bá wá jẹ́ obìnrin, tí Bùkọ́lá bá jẹ́ obìnrin, ẹ̀yin èèyàn wa, ṣé ẹ fẹ́ gbọ́? Tí Bùkọ́lá bá jẹ́ obìnrin, tẹ́ ẹ bá ń gbọ́ tí Yorùbá bá sọ pé arẹwà, ara àwọn nǹkan tó fi máa ń pe àwọn Bùkọ́lá arẹwà, àwọn ní àwọn Yorùbá máa ń wò tí wọ́n ní ẹlẹ́yinjú ẹgẹ́. Àwọn ní Yorùbá máa ń wò tí Yorùbá sọ wípé ọmọ dáa ó dẹjọ́, ọmọ dáa bí ògbìn. Àwọn ní Yorùbá
Yes, okay.
Wọn lò, àwọn Yorùbá máa ń lò fún. Mo wá lọ ńlá tí wọ́n ń ṣe takuntakun lórílẹ̀‐èdè Amẹ́ríkà ètò ìlọ́sàn yìí. Ẹ̀yìn èèyàn wa ti ń gbọ́ wa ní gbogbo ìlú ní gbogbo ètò ìjáde. Ẹ káàsán, ẹ kú ọ̀lẹ́, ẹ kú yálẹ̀ta, ẹ kú gbogbo tó bá bọ́ sí lọ́dọ̀ yín. Ìbàjẹ́ ò ní bá yín, ojú ò ní tì yín lágbára Èdùmàrè, ọ̀rọ̀ ayọ̀ yóò ní pa yín lẹ́kún. Ìyá ẹ, inú mi dùn, ayọ̀ mi kún wípé mo lóore ọ̀fẹ́ láti gbé wá sójú òpó ètò yìí lọ́sàn-án yìí. Ẹ bá ń káwọn èèyàn wa ti ń gbọ́ yín.
Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ ní orígun mẹ́rin àgbáyé. Orúkọ mi ni Olúwa
Ẹ bá ń káwọn èèyàn wa ti ń
Dáhùn sí ẹ. Mo wà ní ìlú Chicago ní Amẹ́ríkà.
Ṣìkà ni wọ́n wà. Tẹ́ bá ń gbọ́ tí ń mú nǹkan jẹ, ẹ lójú wọn, ẹ ti rí pé ṣìkà náà wà. Èèyàn ò ní wà nù ṣìkà kí àwọn ọmọ tuntun bíi ti àwọn tí ń gbé àbí bí ẹja. Ẹ ò bá wò ṣe tutù yìnyín tó dàbí ẹni tí ń jẹ báyìí. Ẹ kọ́lọ̀ kó ṣàánú. Áfíríkà làwa wà, orílẹ̀-èdè South Africa làwa ti ń dá ń tọ́, tá ti ń dá koko lóko, tá ti ń dá kẹ̀kẹ́ lókè, tá ti ń dá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀, tó ń dún, tó ń dùn, tó ń dòdòdò lójú òpó ètò yìí. Tí wọlé sójú òpó ètò yìí, ẹ gbọ́dọ̀ jáde o. Tẹ́ ẹ bá jáde, mi ò ti yán jẹ́ o. Ẹ dúró sójú òpó èpè, kẹ́ máa ṣíà ẹ, ẹ sọ́dọ̀rin kẹ́ ẹ máa kọ́, ẹ sọ́dàgbò jẹ̀dí kẹ́ ẹ máa gbọ́mọ nílùú Ìbàdàn, ẹ sọ́dàbùlà kẹ́ ẹ máa fi jàmàlà. Wọ́n ní lórílẹ̀‐èdè Amẹ́ríkà, wọ́n ní bọ́gà yín pé bí bọ́gà yín ṣe máa ń torí pé bọ́gà yín ò dàbí bọ́gà táwa ń jẹ́ South Africa. Bọ́gà South Africa ojú tẹ́ńtẹ́rẹ́ báyìí lọ gbọ̀ngàn. Lamẹ́ríkà, wọ́n ní bọ́gà yín bó ṣe máa ń torí àfi bí ilé ipò méjì náà fi máa ń di bọ́gà mú. Ẹ̀yin ẹ sọ́ di bọ́gà kẹ́ ẹ máa kó jẹ lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ìbàjẹ́ òní bá yín lójú òpó ètò yìí lónìí. Mo gbé ya ìwá wípé ká lè jọ dábòlẹ̀, ká jẹ́ kí ọjọ́ yín kó dùn. Ẹ̀yin tí ń jí lórílẹ̀‐èdè Amẹ́ríkà, kẹ́ lè bá ní ọjọ́ rí, kẹ́ lè bá láyọ̀, kẹ́ lè bá ní ọjọ́ tó dùn. Ó náà ló jẹ́ ń gbé ya ìwá láàárọ̀ kùtù lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ṣùgbọ́n lórílẹ̀‐èdè South Africa, aago 4 ló kọjá ìṣẹ́jú 10 yìí lórílẹ̀‐èdè South Africa. Lórílẹ̀‐èdè Nàìjíríà, aago 3 ló kọjá ìṣẹ́jú 10. Lórílẹ̀‐èdè England, aago 3 ló kọjá ìṣẹ́jú 10. Ìbàjẹ́ òní bẹ́ẹ̀ nìkan kan wá, ojú àtẹ̀ṣe wa kò ní dojúrú. For those of you that you are listening, you see my mouth going up and down and you are wondering what is wrong with this guy.
Welcome to the African Portal Radio, your one-stop media house where everyone have a say. We're coming to you live from Pretoria here in South Africa. We have one of our very own in the studio that will be having conversation around her work and what she is doing and what she's contributing to the society. When it comes to media, she's a presenter, she's a broadcaster, she's a blogger. She's very good in what she's doing, and she's very intelligent. I've listened to her several times. Her intellectual is high class and her IQ is superb. And I like everything about her, the way she composes herself and the way she presents on the program. That is why I told myself, let me bring her on the show, especially for people waking up in America. It's early in the morning. It's around 9 o'clock in America right now, in some parts of America. And that is why I said, let us start with me so that we can have a very beautiful time. We start the schedule and we have a lovely time together. Here in South Africa, it's already 4 o'clock. Dumela, Ashe, Moloi, Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Bonjour. Welcome to the African Portal Radio, your one-stop media house where everyone has a say. Please share this program. That is the only thing you can do for this program to go viral. Share it, share it, share it. Just continue pressing, share, share it, send it 1 million times, share it 50 times. And you are going to enjoy today's program. So you are going to enjoy us. Ẹ̀yin tí ń bẹ ńlẹ̀ Yorùbá, ẹ ti ń bí ẹnu ni káròdìmọ́ṣọ káròṣọmọdì kídìí kọ́mọ́ ti gbófo náà ni. Babátúndé Adéyẹmí, mo dúpẹ́, mo dúpẹ́ pé kò very proud of you, good job. Ẹ ṣeun, ojú òní tìyé. Ẹ máa share ẹ, ẹ máa fi comment yín ránṣẹ́, ẹ máa fi hàn sí ìyá yìí. Ojú òní tẹnì kọ̀ọ̀kan wa, ìbàjẹ́ òní bá wa lágbára Èdùmàrè. Ẹ jẹ́ wọlé sórí gbàgede ètò, kétò kó bẹ̀rẹ̀ lójú pálí, kó bẹ̀rẹ̀ lójú dọ́sìnì. Ìyá wa, ẹ káàbọ̀ sórí ètò, ẹ kú ojúmọ́ lónìí, ẹ kú fọmọnìyàn ṣe, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé gan, ẹ ṣé olóòtú, ẹ ṣé tẹ́ ẹ gbà mí láyè. I feel so honored today for you to bring me on the show today on the African Portals Radio. Inú mi dùn gidi gan.
Inú tèmi náà dùn láti gbé wá torí ṣe mọ̀ pé tá a bá gbé àwọn èèyàn jẹ́ ẹja ńlá wá sójú òpó ètò, ó máa ń jẹ́ ohun ìwúrí fún mi nítorí pé ẹ fàkókò yín sílẹ̀, ẹ sọ wípé ta ni wọ́n, kí ni wọ́n jẹ́. Àwọn míì tá a bá pè wọ́n ká gbé wá sórí òpó ètò, bí wọ́n ṣe kápárù rèé, apá wọn wà ọmọ sọ pé kí ni àwa, kí la fẹ́ wá ṣe lórí ètò. Ṣùgbọ́n ẹ̀yin ò ṣe bẹ́ẹ̀, ẹ sọ wípé ọmọdé ni wá, ẹ dá wa lóhùn, ẹ sì wá sórí the African Portal. Wọ́n ń wòye káàkiri ní gbogbo àgbáńlá ayé, wọ́n ń wòye lamẹ́ríkà, wọ́n ń wòye London, wọ́n ń wòye ní orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ń wòye ní South Africa. Ìyá, ojú òní tì yín, ìbàjẹ́ òní bá yín. Wọ́n fún yín láyè kẹ́ máa sọ ìbò, wọ́n sì fún yín láyè kẹ́ máa sọ Yorùbá. Èyí tó bá ti rọ̀ yín lọ́rùn nù rẹ̀, òun náà ní kẹ́ máa jù ta. Èmi náà sì máa han, wọ́n máa jù gbálẹ̀. Mo mọ̀ wípé ẹ̀ ṣẹran rírọ̀, mo mọ̀ pé ẹran líle yín. Èmi náà ti lọ wo sàkún yín, mo ti lọ wo, mo ti lọ sáwò, mo ti lọ gọ́gù yín, mo sì ti sáàṣì nípa yín. Mo mọ̀ pé ẹ kì í ṣẹran rírọ̀. Èmi náà ti wá kó kànbílálà. Ṣé mo tán pè kànbílálà? Kànbílálà lójú òpó ètò tí ń fi sè yín tẹ́ rọ̀. Ẹ wọ́n sì ń pọ̀ lójú òpó ètò yìí lónìí. Ojú òní tì yín, ìbàjẹ́ òní bá yín lágbára Èdùmàrè. Ẹ̀bùn Ọ̀jẹ̀látàn, ẹ ṣeun. Arọ́wọ́ yín Williams, adúpẹ́. Ẹ máa ṣíà ètò yìí, ẹ sọ́dọ̀rin kẹ́ ẹ máa kọ́, kẹ́ ẹ sọ́dàgbò jẹ̀dí, kẹ́ ẹ máa gbọ̀n mu. Ojú òní tì yín. Ìyá wa, ẹ káàbọ̀ sójú òpó ètò. Tá a bá bí ni, àwọn èèyàn fẹ́ mọ̀ yín, wọ́n fẹ́ mọ tẹ́ ẹ jẹ́, wọ́n fẹ́ mọ ibi tẹ́ ẹ ti ń bọ̀, wọ́n fẹ́ mọ ibi tẹ́ ẹ ti dúró, wọ́n fẹ́ mọ ipò tẹ́ ẹ dì mú láwùjọ. Tá a bá bí ni, ẹ bá ń ṣàlàyé fáwọn èèyàn wa orúkọ yín, ìlú ibi tẹ́ ẹ ti ń bọ̀ àti ibi tẹ́ ẹ ti gbé dúró bá a ti pọ̀ lọ́wọ́ lórí ètò yìí.
Yeah, gẹ́gẹ́ bí mo ṣe sọ láti ilẹ̀, mo ní orúkọ mi ní Olúbùkọ́lá Dáhùnsí. Gbogbo àwọn èèyàn mọ̀ mí sí Ọ̀gẹ́nẹ́bùkì. Ọ̀gẹ́nẹ́bùkì yẹn ó ní bó ṣe jẹ́ nígbà tí mo fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ media. Lákọ̀ọ́kọ́, mo lọ sí school nílùú Nàìjíríà. I went to teaching school, NCE school in Nigeria, and ìgbà tí mo kúrò ńbẹ̀, mo lọ sí Ogun State University, where ibi tí mo ti ṣe mass communication, and I focused on broadcasting. Ìgbà tí mo kúrò ńbẹ̀ ni mo wá sílùú òyìnbó níbi ọdún bíi mélòó kan sẹ́yìn tí mi ní dárúkọ.
So nígbà tí mo dé bíbá yìí, mo ní láti lọ sí iléèwé láti lè kàwé sí i, and I did couple of classes and I went for business management. But ní gbogbo bí mo ṣe ń lọ sí school yẹn, mo realize wípé that is not where I was called to be. I decided to go for broadcasting here. Mi ì tí ì ṣetán o, mo sì máa parí ẹ̀ láìpẹ́ torí àwọn ìdí kan àti ìdí mìíràn. Ṣùgbọ́n láti ìgbà tí mo ti wà ní ìlú òyìnbó ń bí, gbogbo nǹkan tó wù mí ṣe ni bíi ká máa sọ̀rọ̀, ká máa sọ̀rọ̀, ká máa sọ̀rọ̀ ṣáá. And mo wò pé the only way tí mo lè ṣe is to be a support system fún àwọn ènìyàn. Mi ò kàn fẹ́ sọ̀rọ̀ ṣá, but mo fẹ́ sọ̀rọ̀ tó ní ìtumọ̀ ní àwùjọ. So fún ìdí yẹn, mo ti ṣiṣẹ́ pẹ̀lú a lot of big companies like Abia Awards, all other awards that I can't mention, and other groups tí wọ́n máa ń gbé àṣà àti ìṣe wa lárugẹ. Lẹ́nìí mo ti ṣiṣẹ́ fún Oòduà Image Award. Ó dùn mí pé ẹni tó ní Oòduà Image Award ti ṣaláìsí, but may his soul rest in peace. And gbogbo àwọn tí mo dẹ̀ ti bá ṣe, we have successfully put together a large crowd of people, even Nollywood megastars from Nigeria nílùú Texas. So ní ìsinyìí mo ń gbé ní Chicago, and ìgbà tí mo dẹ̀ ti ń gbé Chicago ni mo ti wá padà sí orí nǹkan tí mò ń ṣe gan, láti máa sọ̀rọ̀, láti lè máa bá àwọn gba àwọn èèyàn níyànjú, láti lè máa ran àwọn èèyàn lọ́wọ́, àwọn tí wọn ò ní ohùn níbi tí wọn ò lè sọ̀rọ̀ jáde, láti lè jẹ́ support system fún wọn. Mo dẹ̀ tún ní non-profit organization tó jẹ́ Battered, Broken but Bound Beyond. Ìyẹn wà fún àwọn ènìyàn tó ti go through domestic violence rí, tí wọ́n ti ní problem àbí tí wọ́n ń go through domestic violence lọ́wọ́lọ́wọ́, láti lè jẹ́ ohùn fún wọn. Àwọn nǹkan tí mo ti ṣe nìyẹn. Àwọn nǹkan tí mo dẹ̀ tún ní láti ṣe lọ́jọ́ iwájú, tó bá ti yá, ẹ̀ máa rí lórí website wa.
Tójú òpó ètò tẹ bá ń gbọ́ ọ̀gẹ̀nẹ̀ lórúkọ fúnra wọn, Ọ̀gẹ̀nẹ̀bùkì tó lè kàn wò yín, wọ́n ní Ọ̀gẹ̀nẹ̀bùkì broadcast and goods to people kudos. Adúpẹ́ bí Austin, ẹ máa ṣíà ẹ sọdọ̀rẹ́ kẹ́ ẹ máa kọ́ ẹ sọ́dàgbò jẹ̀dí kẹ́ ẹ máa gbọ́mọ orí the African Portal lẹ́wọ̀ yìí. Ẹ wá nǹkan jòkólé níbi gbogbo tẹ́ ti ń gbọ́ wà, àbí kẹ́ ẹ jòkólé nǹkan, ṣùgbọ́n ẹ wo ibi tẹ́ jòkólé, kẹ́ ẹ má lọ jòkólé gò, kẹ́ ẹ má lọ jòkólé ṣò, àbí kẹ́ ẹ lọ jòkólé gò. Ẹ wo ibi tẹ́ jòkólé kẹ́ ẹ tó jòkó, kẹ́ ẹ máa gbọ́ the African Portal. Ẹ máa ṣíà ẹ bẹ́ẹ̀ ṣe ń jí lóòrọ̀ yìí. Àárọ̀ ayọ̀ ló mọ́ yín, ojúmọ́ ire ló mọ́ yín, ojúmọ́ ìbùkún ló mọ́ yín lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Níhìn ó ti di ìrọ̀lẹ́, ìrọ̀lẹ́ ti mọ́ níhìn yìí, ẹ kú ìrọ̀lẹ́ náà ń kíra wọn lórílẹ̀‐èdè South Africa. Ìyá, inú mi dùn, mo mọ̀ pé ńgbà tẹ́yìn ń bọ̀ nílé ayé, ọ̀rọ̀ lélédùn àkóso yín nínú àpò tó ní kẹ́ mọ́ rú bá mọ́ fi ṣọmọ aráyé lóore. Ẹni ó mọ̀ ṣe yín bí kẹ́ ṣá mọ̀ sọ̀rọ̀, kẹ́ mọ̀ sọ̀rọ̀, kẹ́ mọ̀ sọ̀rọ̀, kẹ́ mọ̀ sọ̀rọ̀, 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 ẹ bí kẹ́ ṣá mọ̀ sọ̀rọ̀. Ẹ ara nǹkan tẹ́lẹ̀dùn àní kẹ́ wá ṣe nílé ayé náà ni kò sì ní bàjẹ́. Ẹ sọ̀rọ̀ kan tó dùn, ẹni ẹgbẹ́ kan tẹ́ ẹ gbé kalẹ̀ tí wọ́n ń jà fún ọkọ̀ wàhálà làásìgbò láàrin inú ilé. Ẹ jẹ́ n sáré kọ́kọ́ gbàbẹ̀ wọlé, torí tá a bá wò ó, let me say it in English, there's a lot of people, there's a lot of home today facing this problem. The African Portal, we are not just putting programs together only just to interview people. We educate and we learn from people, and we let the person that we bring on the show as well learn from us as well. So we give back to the community. One of the things she mentioned that I love is when we are talking about the domestic violence. This is one of the problems, especially in the environment where we are. In most of the part of the world, this is rampant and it's happening. Let's quickly go into that. Let's expatiate that a bit, because a lot of people are going through this, and a lot of people are dying in silence. What is your organization is doing to assist them, and what is the role your organization is playing in their life?
Yes, thank you so much. I really appreciate that. Inú mi dùn gan. Ó ti pẹ́ tí organization yìí ti yẹ kó wá sáyé, ṣùgbọ́n fún ìdí kan àti mìíràn, ṣe mọ̀ wípé tí a bá bí ọmọ, tó bá yá, á kọ́kọ́ rá, tó.
Tó bá yá, á bẹ̀rẹ̀ sí ń dúró mọ́ nǹkan, then tó bá yá, á bẹ̀rẹ̀ sí ń rìn, then á wá bẹ̀rẹ̀ sí ń dàgbà. Ibi ẹ̀ stage tá a wà lórí non-profit organization mi ni ìyẹn. Ṣùgbọ́n nǹkan tí organization mi wà fún ni láti ran àwọn èèyàn lọ́wọ́. It's called Battered, Broken but Bounce Beyond. So abẹ́ lórí battered ni process tí àwọn èèyàn máa ń wà lọ́wọ́lọ́wọ́, bóyá they are going through an abusive relationship, maybe they are in the abusive relationship, maybe they are finding their way to get out of the abusive relationship, or it doesn't even have to be a relationship. It could be ọmọ tí wọ́n gbé sí ọ̀dọ̀ èèyàn kan máa tọ́jú, ṣùgbọ́n ẹni tí ó wà lọ́dọ̀ ẹ̀, ó ń mistreat ẹ̀, kò tọ́jú ẹ̀ dáadáa. Those are battered. Anybody could be battered. So ẹni tó wà battered, if we are able to get in touch with such person, then the person will come out, which is come out as a broken person. So nígbà tó bá come out, obviously the person is broken, does not know how to speak up or probably able to share his or her own opinion. Then at the end of the day, but bounce beyond, ìyẹn ni wípé we have psychologists that will be able to help such person to be able to bounce beyond the pain, the brokenness, out of where the person is. À lè ràn án lọ́wọ́. Then we have people that are counselors that will be able to counsel the person and say, "Okay, o, nǹkan tá a fẹ́, nǹkan tó lè ṣe rèé, àwọn nǹkan tó lè ṣe ni." A lot of people go through an abusive relationship and they died in the process of it. A lot of people go through abusive guidance and so on and so forth like that. Tó jẹ́ pé inú ẹ̀ ni wọ́n kú sí, ẹlòmíì ó kán lẹ́sẹ̀, ẹlòmíì kò lójúmọ́. And how can we help those people? They are abused mentally, physically and spiritually. Wọ́n lè má lè ṣe a lot of things, wọ́n lè má lè ní confidence. We have group of people that we have put together or we are going to put together in future to help them to be able to become a better person. Láti lè embrace ara wọn pé I'm better for myself no matter circumstances I'm in. That's what the organization is about.
Wow. What a lovely one. What a lovely one. I like what you say about when you are explaining it, because let's look at it from environment where we're coming from. We don't see it as an abusive environment, but when we have opportunity to step out, we realize that it's a kind of abuse, the way the parents beat up the children, especially most of the people that they were from polygamous family. Maybe their mother left and have to stay with their father, with the wife. And the way that maltreats those kind of child and the kind of things that go through in their life. Do you have any space, I mean, in your organization to enlighten the parents about how to train our child? We know that most of the time, especially in advanced country, they have removed the corporal punishment out of the school and some of the home. If you beat your child too much, it become a child abuse. I want to split that question into two. Beating a child, is it an abuse? Then if it's not, or if it is, what can we, how can we, what do you have for our parents to enlighten them about how to take care of our child? Beating, is it the solution? What do they need to know? What can the parent do, especially time such as this?
Okay. First of all, I will start with my organization. In my organization, we do have a program for people that are going through situation like that. And that's why we share the name into three: battered, broken, but bounce beyond. So ẹni tó bá wà nínú relationship bí eléyìí, tó jẹ́ pé bóyá màmá ẹ̀ ò sí mọ́ or bóyá màmá ẹ̀ ti kúrò lé bàbá ẹ̀, and the baby or the child stays in the marriage with the dad and the stepmom, and such person is going through any trauma in the home, such children or such person, boy or girl, is broken no matter what situation. Ìdí ni wípé màmá ẹ̀ ti kúrò nílé or màmá ẹ̀ ti kú, ibi tó ní láti gbé ọ̀dọ̀ bàbá ẹ̀ àti ìyàwó bàbá ẹ̀, and ìyàwó bàbá ẹ̀ mistreat ẹ̀ one way or the other. Such child will be broken whether you like it or not. And at the end of the day, irú experience tí àwa ní ta ní àwọn parents wa lọ́dọ̀, Ó yàtọ̀ sí experience tí ẹni yẹn máa ní. So mentally, the person will be broken no matter what. So we have an organization. In my organization, I'm sorry to say, a ní space fún wọn láti lè ràn wọ́n lọ́wọ́ mọ̀ yìí pé àwọn kan wà tó sì nífẹ̀ẹ́ wọn. Ìfẹ́ wà fún gbogbo wa láti lè embrace wọn wípé àwa náà a lè ṣe bí ìyá, a lè ṣe bí ẹ̀gbọ́n, a lè ṣe bí àbúrò, a lè ṣe bí bàbá fún ẹ. A dẹ̀ lè máa sọ àwọn nǹkan tó ní láti lè ṣe to be a better child to the society. Also, ẹ bèrè nípa àwọn ọmọ, punishment. I am a mother and I have three children. I have a 17-year-old daughter, which is a teenager already. And wọ́n ní tọ́ ọmọ rẹ, yóò sì fún ọ nísinmi. Amẹ́ríkà lè Western world lè sọ pé má na ọmọ, but ní tèmi, mò ń bá ọmọ tèmi wí. Mo mọ bí mo ṣe máa ń bá sọ̀rọ̀. Mo dẹ̀ ìgbà tó bá yẹ kí n fún ní ìgbájú, mi ò ní ṣe mi ní tẹ́ ẹnu kò sọ̀rọ̀. Mo máa fún ní ìgbájú, mo dẹ̀ máa wá pè é jókòó wípé, "Arákùnrin, arábìnrin, this is how to behave to elders. This is how to behave in the society. This is how to do things," because tí wọn ò bá bá àwa wí níbi tá a dé lọ́jọ́ òní, àní jẹ́ èèyàn dáadáa ní àwùjọ. So I don't believe in not sparing, I don't believe in sparing the rod. We have to make sure that we train our child in the way they should go, because when they grow old, they will not depart from it. And that is the only way, the only way, no other way. A ti rí àìmọye àwọn ọmọ tó wá láti Nàìjíríà tí àwọn òbí wọn ò bá wí, tí wọ́n di rádaràda sí ìlú Amẹ́ríkà. Mo rí wọn dáadáa tí wọn ò bá wọn wí because wọ́n sọ pé ọmọ Amẹ́ríkà ni wọ́n. Wọ́n at the end of the day, ṣé wọ́n ṣe dáadáa? Àwọn parents wọn tí wọ́n bá wọn wí yìí gan, wọ́n máa ń sọ̀rọ̀ burúkú sí wọn ní àwùjọ àwọn èèyàn ni. So èmi believe I went to NCE, my parents teachers, my grandfather was Minister of Education, West Africa, back in the days, and I know that from the family I came from, I have to train my children the best way they should go. They have to be best in the society. So wọn ò ní rán padà sí mi wípé ìyá ẹ ò kọ́ ẹ ni. So I do my best as a parent láti lè bá wí ló bó ṣe tó àti bó ṣe yẹ. That's my best answer to that.
No, I like the tempo and I like the way you just come out to make this to all parents listening to us. We are going to get there because there is a discussion we have on, I think, was it on Sunday? I think it was on Sunday or Monday. You have a discussion talking about the children born outside the Africa, like the children born on the, I mean, the Western world and outside Africa. Can those children manage or be able to defend our lineage? That is going to be our main focus for this afternoon. But let me quickly, someone is listening to us as well. Jerry Arabian is also in America. Jerry Arabian, thank you very much. I can see your hands there. Please share it. Let it go viral. Show some love. Send some message. Say, bless your organization very much for that message. So we are going to look into it as well, but let me quickly preach in there because I like the tempo, the way we pick it up from where we are. Èyí tí ń bẹ́lẹ̀ Yorùbá ti ń gbọ́ wa, ẹ má bínú pé à ń sọ èdè nígbà ètè òyìnbó lẹ́ẹ̀kọ̀ọ̀kan nínú ètò yìí. Èyí ò ní ṣe pẹ̀lú nǹkan tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀ àti abalabi tí ìyá wa wà náà pẹ̀lú, ṣùgbọ́n a mọ̀ gbé èdè Yorùbá wọlé. Ẹ mọ̀ pé Yorùbá làwa ń ṣègbélárugẹ rẹ̀ lórí The African Portal. Káròdì mọ́ṣọ káròṣọ mọ́ dì í kídìí kó mọ́ ti gbófo náà ni. Ẹ̀yin tẹ́ ẹ bá ní ohun kan tàbí méjì tẹ́ bá fẹ́ béèrè lọ́wọ́ ìyá wa, ojú òpó ti wà ń ṣí sílẹ̀. Ẹ bẹ̀rẹ̀ sí pè wọlé sójú òpó ètò, wá sójú +270 33584. Òun náà ní ojú òpó tí ẹ máa pè wá sí. Ẹ jájọ ní ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ lórí kí ni nǹkan tí ẹ fẹ́ béèrè lọ́wọ́ ìyá wa nípa bóò la ṣe lè tọ́ àwọn ọmọ wa, pàápàá lọ́nà tó tọ́ àti ọ̀nà tó yẹ, wọn fi ní di wàhálà fún wa, tí a ó jọ tí yóò ṣe é wò, tí ó sì ṣe é tó ṣe é gbọ́kànlé, torí ọmọ tá ò bá kọ́ òní yóò gbélé tá a bá kọ́ tà. Ọ̀pọ̀lọpọ̀ òbí lónìí náà sì ń fi ọlá náà fi ọlá tọ́ ọmọ. Ọ̀pọ̀ òbí ló ń fọlá tọ́ ọmọ lónìí. Ẹ má bá ọmọ mi o, ẹ má bá ọmọ mi wí o, ọmọ táyé bí láyé ń pọ́n o. Ìyá wa, ẹ jẹ́ n sáré béèrè béèrè kan lọ́wọ́ yín nínú abala o. Ẹ rí i pé ńgbà tá à ń dàgbà, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ làwọn òbí wa fi kọ́ wa. Wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́ hùwà. Ìgbà míì gan wà tó jẹ́ pé ojú wa sọ̀rọ̀, kọ́ wa lẹ́kọ̀ọ́ ìgbọ́.
Wọ́n a mọ ṣe lè gbọ́, a sì mọ bá a ṣe lè fèsì. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ò fi bẹ́ẹ̀ sí mọ́ ní àwùjọ wa. Kí ni ẹgbẹ́ yín ń ṣe láti ran àwùjọ lọ́wọ́, pàápàá nípa àwọn ẹ̀kọ́ bíi àwọn orin ayé ìjọ́un? Ẹ rí pé ńgbà tá a wọlé lẹ́ẹ̀kan, àwọn orin kan wà tí mo fi sínú ètò yìí: iṣẹ́ ni oògùn ìṣẹ́, múra sí iṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń ṣé. Àwọn nǹkan wọ̀nyí, ṣé ẹ̀ ń mú láti fi kọ́ àwọn ọmọ òde òní láyìíká ibi tẹ́ wà?
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé olóòtú. Ṣe rí ní ibi tí èmi ń gbé ní Amẹ́ríkà, a lot of àwọn parents wa ni à ṣe bó ṣe tọ́ àbí bó ṣe yẹ. Èmi kò yọ èmi náà sílẹ̀, torí gbogbo ẹ̀ náà kọ́ ni mo máa ń rántí nígbà míì, torí pé ó ti pẹ́ ta ti fi lé sílẹ̀ díẹ̀. Ṣùgbọ́n nígbàkigbà tí n bá rántí, mo máa ń ṣe àtúnṣe níbẹ̀ fún àwọn ọmọ tèmi. I'm the kind of person tí mo máa ń fẹ́ kí àwọn èèyàn wà proud of my children in the public, in behaviour especially. Ìsọ̀rọ̀ ní fèsì, ìsọ̀rọ̀ ní fèsì àbáwọ̀ ni, mo máa ń make sure pé
Ìsọ̀rọ̀ gbèsè, ìsọ̀rọ̀ gbèsè.
Mo máa ń make sure pé àwọn ọmọ mi, tí wọ́n bá sọ ọ̀rọ̀ kan fún wọn, wọ́n máa rò ó kó tó dáhùn, kó ṣe pé wọ́n kàn máa dáhùn. Tí wọ́n bá dáhùn, tí n bá ṣe tán, tẹ́ni yẹn bá lọ ọ̀, tí a bá kúrò níbẹ̀ yẹn, mo máa ń make sure pé ọ̀rọ̀ tó sọ níbẹ̀ yẹn kò tọ́. Ẹni tó sọ̀rọ̀ yẹn sí, àgbàlagbà ní ẹ̀, kì í ṣe ẹgbẹ́. Ó jù anybody tó bá ti lè jù ẹ́ lọ, tó ti lè máa lo sà fún ẹ, ṣe ẹgbẹ́. Ẹni tá ẹ jẹ́ ẹgbẹ́ gan, ó ní bó o ṣe lè dá lóhùn. So mo máa ń make sure pé àwọn ọmọ mi, mo máa ń sọ fún wọn campus lọ sí ẹgbẹ́ tí èmi dá sílẹ̀. Ẹgbẹ́ tí mo dá sílẹ̀, mo fẹ́ make sure yìí pé ní ọjọ́ iwájú, nígbà tí a bá bẹ̀rẹ̀ sí ní irú àwọn challenges báyìí, we will be able to support these children, because ṣe rí àwọn ọmọ yìí ní ọjọ́ ọ̀la gbogbo wa. A ní láti ràn wọ́n lọ́wọ́ láti lè gbé ibikíbi tí a bá gbé lárugẹ, especially when they come from Nigeria. I'm talking about my country. Àwọn ọmọ wa yìí, they are our own heritage. Kò ń ṣe gbogbo wọn ló máa padà sílé, but àwọn kan máa padà sílé. Àwọn tó bá padà sílé, ẹ̀kọ́ wo la ti kọ́ wọn láti sìn láti lè gbé ọjọ́ ọ̀la wọn lárugẹ, tí wọn ò ní sọ wípé ẹ ìlú òyìnbó ló gbé sí o, but kò tiẹ̀ mọ̀ wá wù, kò mọ̀rọ̀ sọ? No, we have to still teach them, whether they are born in America or not. We still need to give them the right path láti lè dúró sí. This is a foundation for them. Tí a bá ṣe foundation yẹn dáadáa, àwọn náà lè carry on foundation yẹn sórí àwọn ọmọ débi àwọn ọmọ ọmọ wọn. So it's
Ìyá wa, ẹ má bínú, ẹ má bínú, ẹ jẹ́ n sáré dá yín dúró kí n jẹ́ kẹ́ ẹ mú mi láàrin ibẹ̀ wọn. Ẹnìkan ti wọlé sójú òpó ètò, Jerry Arabian, ọ̀kan lára àwọn olórin jùjú lórílẹ̀‐èdè Amẹ́ríkà tó ń forílẹ̀‐èdè Amẹ́ríkà ṣe jùbùjókòó, tó sì ń ṣe dá ètò pẹ̀lú mi. Bàbá wa, ẹ káwọn èèyàn wa.
Yes, sir. Good morning, sir. I just want to say hi to my sister. Kudos to you. May God continue to lift you up more and more, more strength, more anointing, more testimony in Jesus' name.
Amen.
You are God bless.
Amen. Thank you very much, sir. Before you go, sir, we are discussing, we are having a conversation, and this is a very, very serious issue. And you are one of the parents as well, based in US. We are having challenges with what is happening in our society today and the ways most of the parents taking care of their children, especially when it comes to correcting them, when it comes to raising the kids and the stuff like that. One person once tell me that to give birth to a child is very easy, but to nurture a child or to train a child is very difficult. What is your own view to that? And what is your own advice to the parents?
Well, I believe everything we do in life, children
I think we are having a challenge with your network there. The network is okay. It's fine. I think his network is giving problem. Are you still there, sir? Okay. Let's continue. We will get connected to him again. Thank you very much for calling in, Jerry Arabia, and God bless you. In case if you want to reply that question, you can just call us back on the same number. Thank you. God bless you. Ìyá wa, ẹ já tẹ̀wájú nínú ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀. Ìbéèrè tí mo béèrè lọ́wọ́ yín, Tẹ́ ń ṣàlàyé lọ, ẹ jẹ́ n fìbéèrè kan kún. Ẹnì àwọn aṣáájú ló pè wọlé sójú òpó ètò yìí. Orí ètò la wà nílùú Pretoria lórílẹ̀‐èdè bàjẹ́ òní báyé ojú òní ní àgbà ló tó ní èrò fọ́ àwọn àgbà náà pè wọlé sójú òpó ètò yìí. Ẹ káàsán sá o, ẹ kú bójú ọjọ́ ṣe rí sà. Ojú òpó wọn ò fi gbogbo ara jágara. Àwọn èèyàn ń pè wọlé lọ́tún lọ́sì tán fẹ́ dá sí ọ̀rọ̀ tí àjọ ń pẹ̀ kẹ́lù yìí. Ìyá wa, ẹjá tẹ̀wájú lójú òpó ètò. Èèyàn ń gbọ́ yín, wọ́n ń wò yín káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbà ńlá ayé tí wọ́n fẹ́ dá sí ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ yìí. Kí n wò bóyá mo lè gbé bàbá wọlé. Aṣíwájú àgbà ni wọ́n, wọ́n ṣe ọjọ́ ìbí wọn ní ọjọ́ bíi mélòó kan sẹ́yìn. Àwọn bàbá tán bí wa rèé. Tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn bàbá nínú ìgbàgbọ́, àwọn náà pè wọlé tí wọ́n ti kọ́ wa lẹ́kọ̀ọ́ tó tọ́, ẹ̀kọ́ tó yẹ. Ṣùgbọ́n ojú òpó wọn ò tí ì fi gbogbo ara wọlé dáadáa. Ojú òpó wọn ń ṣe apá kan jà mọ́. Ẹ ká ojú òpó wọn ló ń ṣapá kan jà mọ́. Àwọn àgbààgbà ń pè wọlé tán fẹ́ dá sétò yìí. Ọ̀rọ̀ tá à ń gbé kalẹ̀ yìí, ọ̀rọ̀ tó tóbi. Àwọn àgbààgbà ń pè wọlé tán fẹ́ dá sí ètò yìí. Ìyá wa, ẹ já tẹ̀wájú nínú ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀. Ẹ ń ṣàlàyé nǹkan lọ, ẹ sì sọ ọkàn tó dùn mọ́ mi nínú. Ẹ ti kó àwọn ọmọ yín pé mọ̀gbọ́n ṣe ń fèsì tán bá gbé nǹkan kalẹ̀, kí wọ́n wo kọ́kọ́ gbé ọ̀rọ̀ wò kí wọ́n tó sọ, kankan mọ́ dáhùn ọ̀rọ̀ kankan fèsì sọ̀rọ̀, kán kọ́kọ́ yí ọ̀rọ̀ wò kán tó fèsì sí. Ẹ tẹ̀wájú nǹkan tẹ́ ń sọ.
Yeah, mo ní láti kọ́ wọn bí wọ́n ṣe ń gbọ́ láti fèsì. Mi ì fẹ́ kí wọ́n dé ibì kan, even gan kó má jẹ́ ara àwọn Nàìjíríà, kó jẹ́ ibi tó ti ń ṣiṣẹ́, kó jẹ́ ìgbà tí wọ́n bá bọ́ sí ìta, tó bá ti bẹ̀rẹ̀ sí ń dàgbà or tó bá bẹ̀rẹ̀ sí ń yan ọkọ. Mo fẹ́ kí wọ́n lè ní ìwà láti lè gbọ́ and láti lè fèsì. Gbogbo ọ̀rọ̀ kọ́ lèèyàn ń fèsì sí, kò dẹ̀ ń ṣe gbogbo ọ̀rọ̀ kọ́ lèèyàn má ní ìfèsì sí. Ìgbà míì tí èèyàn bá gbọ́rọ̀, èèyàn ní láti rò ó pé ṣé ọ̀rọ̀ yìí ó tó láti fèsì. Èèyàn lè fèsì kó di nǹkan míì, èèyàn dẹ̀ lè má fèsì kó dẹ̀ ní fi sùúrù sí i. So and mo train àwọn ọmọ mi ní láti lè gbọ́ and láti lè fèsì. Kò ṣe wípé gbogbo ọ̀rọ̀ náà ló máa máa fèsì sí. Àti wípé tó bá wà láwùjọ àwọn èèyàn, especially Nigerian community where I come from, mo kọ́ wọn pé àwọn àgbàlagbà tó bá ti ń sọ̀rọ̀, ọmọdé máa ń dákẹ́ ni. Tó bá ti wá fún yín ní àsìkò láti lè fèsì, o ní láti sọ̀rọ̀. Kò ń ṣe gbogbo ọ̀rọ̀ tí wọ́n àgbàlagbà bá ń sọ̀rọ̀ ló máa ń dá sí. Tí má wà nínú ilé mi, tí má ní àlejò, mo kọ́ àwọn ọmọ mi wípé ẹ wọ yàrá yín lọ, mi ò fẹ́ rí yín níbí báyìí. Kò ń ṣe gbogbo ọ̀rọ̀ àgbàlagbà bí ọmọdé máa jókòó sí láti máa fèsì sí. So I train them in a way. The same thing will apply to my organization when it's time we start having those challenges.
Ẹ máa káàsán ẹ̀yà ẹ má bínú, ẹnìkan ń bẹ lójú òpó yìí. Ẹ jẹ́ wọ́n ti ń bẹ lójú òpó yìí. Ta ni ń bẹ lójú òpó?
Ló ń sọ̀rọ̀ láti Nàìjíríà.
Ẹ ṣe bàbá, ojú òní tì yín, ìbàjẹ́ òní bá yín. Ṣé ẹ fẹ́ dá sétò yìí ni?
Àníká kí ẹkú dédé wòye ẹ̀dẹ̀ kúkú lórí wa.
Ojú òní tì yín.
Àníká kí náà ni o.
Ẹ ṣeun bàbá, ojú òní tí yín, àjọṣe wo òní dojú lágbára Èdùmàrè. Ẹ wọlé sórí Facebook, ẹ jáde mọ́ òpó lọ lórí Facebook, ẹ máa ṣíà ètò yìí. Inú mi ń dùn bó ẹ ṣe pè wọlé sójú òpó ètò yìí. Ìbàbá, kẹ́ tó máa lọ, à ń sọ̀rọ̀ nípa nǹkan kankan tó ṣe pàtàkì nípa títọ́ ọmọ ní àkókò yìí. Ẹ rí pọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tá à ń bí sẹ́yìn odi orílẹ̀-èdè Yorùbá ní ẹ̀kọ́ ìwà àti ìṣe ilẹ̀ adúláwọ̀ ní ò fi gbogbo ara mọ́ wọn lára mọ́. Ọ̀pọ̀lọpọ̀ òbí ni ò sì fi ìṣe àti ìwà àti ẹ̀kọ́ ilẹ̀ adúláwọ̀ ni wọ́n fi kọ́ ọmọ mọ́ ní ilẹ̀ òkèèrè. Kí lẹ̀yin rí sí i? Kí sì ni àmọ̀ràn yín fún òbí?
Nǹkan tó ń fi ni pé globalization àti modernization ti jẹ́ kí gbogbo nǹkan wọ́n ó ti change. Àwọn èèyàn ń kọ́ àwọn ọmọ wọn ní ìṣe ìbílẹ̀ ìlú àwọn ìlú, ṣùgbọ́n àwọn kan nínú tí àti Búkì tó ń sọ̀rọ̀ àti àwọn ìlú ìgbàgbọ́ jùmọ̀ tẹ́lẹ̀ àti ti olóṣù ló kí ìgbà ń kọ́ àwọn ọmọ yẹn ní.
Àwọn míì gan ò fẹ́ káwọn ọmọ wọn kọ́ gbọ́ èdè wọn. Wọ́n dẹ̀ máa sọ èdè wọn sí àwọn ọmọ, òyìnbó wọ́n fi ń sọ̀rọ̀ sí àwọn ọmọ wọn. Ṣùgbọ́n bí ẹ̀rẹ̀ ṣe ń polówó tẹ̀ ń sọ̀rọ̀ táwọn èèyàn ń gbọ́, ìbílí ni pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí change ìwà wọn. And it is important pé ká máa gbé kí irú ọ̀rọ̀ yìí jáde tó dàgbà àwọn èèyàn lè change kò ṣe.
Ẹ ṣe bàbá, ojú òní yóò ní bá yín, àjọṣe wo ní dojú lágbára Èdùmàrè. Ẹ wọlé sórí Facebook, ẹ jáde mọ́ pọ̀ lọ lórí Facebook, ẹ máa dà á ta kẹ́ ẹ sọ́ dorí kẹ́ ẹ mọ́ ọkọ tó bá jẹ́ ìlú Ìbàdàn lẹ́wà, ẹ sọ́ dàbùlà ńlá kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí fi mọ́ àmàlà. Tó bá sì wù yín, ẹ lè sọ́ di Èkó lẹ́wà, ẹ sọ́dẹ̀já, ẹ sọ́dẹ̀já kẹ́ ẹ mọ́ bá yán, kẹ́ ẹ mọ́ bá ń kó tiná, kẹ́ ẹ mọ́ bá ń kó jẹ, ẹ bá ń sọ́dẹ̀já kẹ́ ẹ mọ́ bá ń kó tiná, kẹ́ ẹ mọ́. Ojú òní tì yín, ètò bàbá ètò lẹ wọlé sórí rẹ̀, ẹ já máa pọ̀ lọ lórí Facebook. Ẹ ṣeun bàbá, ojú òní tì yín, ire o, ẹ ṣeun. Ẹ ṣeun. Can children born abroad protect our lineage in Africa? Question mark. That is one of the things that we are going to be talking about this afternoon. Can the children born abroad protect our lineage in Africa? This is a question that every parent needs to answer, especially those of you that you are raising your child outside or outside your continent. You need to answer that question. Are you training your child according to African culture? Do you let them know where they are coming from? Do you train them to protect their lineage? Is our language going to be relevant to them in the 50 years? Are we still going to have Yoruba language on earth or any of the language in Africa? Please, let's answer that question. That is one of the things that we'll be checking on this program. Thank you very much. Ma, sorry that we cut you short there. It's just a phone call that comes in. Thank you. So sorry about that. Don't let me let you spend so much on that because we still have a lot of things. Let me quickly take you back to the business of the day. Can the children born abroad protect our lineage in Africa? What's bring this to you? Why? Because when I said that show, I was like, wow, this is a very beautiful topic. And this can only come from someone that can think. Someone that can think. What topic at this time? And why are you asking such question?
Well, I've been doing my show for some time here in Chicago, and I've gone through several topics. But the reason why I brought this topic is because tẹ́ bá notice pé tí n bá ti ń sọ̀rọ̀, mo máa ń fi àwọn ọmọ mi ṣe example. I look at my child, my first daughter example, pé tí n bá tiẹ̀ decide láti lọ sí Nàìjíríà, ǹjẹ́ ó máa fẹ́ wá sí Nàìjíríà? Ìwà wo ló máa wù ní Nàìjíríà? And ṣé ó máa lè gbé àṣà àti ìṣe wa lárugẹ tó bá dé ilẹ̀ ìlú Nàìjíríà? So each time that I bring up a topic, I always look at my children and I always use them as a point of contact to all my topic, inspiration to all my topic. So nǹkan tó bring the topic yẹn ni wípé báwo ni a ṣe ń tọ́ àwọn ọmọ wa nílùú òyìnbó? Ìlú òyìnbó ni mo wà yìí. Tó bá di ọjọ́ kan, àwọn ọmọ yìí tá a bí sílùú yìí, ṣé wọ́n ready láti padà lọ sí ìlú Nàìjíríà láti lọ gbé nílùú Nàìjíríà? Tẹ bá wò ó, àwa tá à ń gbé ìlú òyìnbó, à á fẹ́ kọ́lé, à á fẹ́ ṣe gbá sí Nàìjíríà pé bóyá tó bá dọjọ́ alẹ́ ká lè ríbì kan dé sí tá a bá padà lọlé. Ṣé àwọn ọmọ tá à ń bí yìí, ṣé wọ́n ready láti padà wálé gẹ́gẹ́ bí àwa náà ṣe fẹ́ padà lọlé lọ́jọ́ iwájú láti lọ settle down? Ṣé tí wọ́n bá padà lọlé, ṣé wọ́n máa lè ṣe bí ó ṣe tọ́ àti bí ó ṣe yẹ ní àwùjọ àwọn ènìyàn nílùú Nàìjíríà? Gẹ́gẹ́ bíi pé ẹ ṣe mọ̀, even though the culture, my culture in Nigeria, we are not embracing our culture like we are supposed to. But ṣé àwọn ọmọ tí à ń bí sí ìlú òyìnbó yìí, ṣé wọ́n máa lè ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ ní ìlú wa tí wọ́n bá decide láti padà wá Nàìjíríà? So òun ló jẹ́ kí n wò wípé èmi nìkan kọ́, àti àwọn èèyàn tí wọ́n wà nílùú ìlú òyìnbó tí wọ́n ń wò mí, ṣé à ń train àwọn ọmọ wa fún ọjọ́ iwájú ọ̀la tiwa? Would they be able to protect our lineage? Would they be able to carry on Our culture? Would they be able to stand and say, "Okay, my forefather was this, I want to carry on that lineage"? Those are the questions that raised in my mind when I was thinking about the topic. So nígbà tí mo ṣe program mi ní weekend, èèyàn kan sọ fún mi pé òun ní ọmọ kan, ọmọ yẹn òun make sure yìí pé ó mọ gbogbo nǹkan tí òun ní. Òun dẹ̀ máa ń mú lọ sí Nàìjíríà ní àsìkò àti ní àsìkò. So all those things are the things that we have to look into. It's not just only me, but the whole everybody that lives abroad. Ṣé àwọn ọmọ wa, ṣé wọ́n máa carry on lineage wa tí ó bá tó ọjọ́ orí kan?
Thank you for that. Ẹ̀yin tí gbọ́ wá lẹ̀ Yorùbá, ẹnìkan fèsì, KB Austin said, "Yes, they can protect our lineage both abroad and even in Nigeria, as long as we, the parents, do the necessary and encourage them about home." And that is where the problem is. That is the main problem. Because you see, what we are facing today, the problem of today is what yesterday don't do well. That is the problem we're facing now. Problem of tomorrow will lies on the mistake or what we fail to do today. And many parents seems not to see it as something that is very important. Many parents believe that let them do whatever they want to do. Ibi ayé bá bá ni là á jẹ́ kind of that is coming out from some of the parents. And you will be surprised that these are the people that they come from village. Let me put it that way. They come from village where their parents give them a very, very sound training. But now, pass the baton to the next generation. They were hiding the next generation. And there seems not to be, to I mean, to face the reality. They want this community, this generation to just enjoy. Let them enjoy. It's their own time. So why we are bringing this back is for us to let everyone listening to us to know that it's very important that we train our children in
Oh God.
Látọ̀dọ̀ wa ló ti ṣẹlẹ̀, iná mọ̀nàmọ́ná ló ṣe mọ̀nàmọ́ná. Ẹ má bínú, ojú òní tiwa, ìbàjẹ́ òní bá wa. Ó ṣẹlẹ̀ rí, ṣùgbọ́n àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ nígbà tó jẹ́ wípé ọkọ̀ kan ló kọlu òpó tí ó ń gbéná lọ. Ẹ má bínú, atọrọ gáfárà lọ́wọ́ ẹ̀yin èèyàn wa. Mo fẹ́ lè sọ pé irú rẹ̀ ò ṣẹlẹ̀ rí lójú òpó ètò. Ìyá wa, ẹ káàbọ̀ padà sójú ètò yìí. Ìbàjẹ́ òní bá yín, ojú òní tì yín lágbára Èdùmàrè. Àkókò wa ti ń sáré lọ lójú òpó ètò, ọjọ́ sì rèé ààrẹ mùsùlùkùn. Ìyá wa, ẹ tàtà máta sá lọ sí orílẹ̀-èdè Amẹ́ríkà. Kí ló dé tẹ́ ẹ fi ọ̀kan kún èjì? Iṣẹ́ ọ̀rọ̀ sísọ yìí, ṣé kò tà lórílẹ̀-èdè Nàìjíríà ni? Kí ló dé tẹ́ ẹ fi sọ pé ẹ wo, èmi ó kúrò lórílẹ̀-èdè Nàìjíríà jàre, mò ń bá tèmi lọ? Ẹ bá ń ṣiṣẹ́ láàyè fáwọn èèyàn wa.
Ẹ kò ń ṣe wípé ọ̀rọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ yóò tà ní Nàìjíríà. If I have my way, I would have preferred to stay in Nigeria, and I know by now where I would have been would have been a different story entirely. Because mo jẹ́yàn tó fẹ́ tí máa fẹ́ ṣe nǹkan, mo máa ń fẹ́ ṣe ni. Ṣùgbọ́n ṣe mọ̀ pé kádàrá láyé yìí, ibi tí orí bá máa gbé ni dé là ń dé, àbí báwo lẹ ṣe ń pòwe, ẹ̀yin àgbà lẹ́ ń pòwe. So ibi tí orí gbé mi wá nígbà tí
Ibi orí bá dání sí là gbé.
Bẹ́ẹ̀ ni. So ibi tí orí gbé mi wá ni mo wà. Mo wà ní ọmọ ọdún 22, 23 years old nígbà tí mo dé bí báyìí. And kí n tó wá nígbà yẹn, ọkọ mi nígbà yẹn ni mo, ó ti di ex nísìn, and I will say that ọkọ mi ní èmi àti ẹjọ́ wá síbí nígbà yẹn. Òun ti wà níbí kó tó àjọ wà ní Nàìjíríà, ó wá decide wípé òun fẹ́ wá síbí, and kò dẹ̀ ṣe wípé kó wá síbí báyìí kébi máa gbé Nàìjíríà, kò dáa bẹ́ẹ̀. So la ṣe decide wípé màá wá gbé bí. But ìgbà tẹ́mi dẹ̀ ti wá débí, kò stop me from doing what I want to do. Ó tún fún mi ní opportunity sí ni láti lè ṣe nǹkan tí mo fẹ́ ṣe. So that is the reason why mo ṣe migrate wá síbí nígbà yẹn sàn lọ́hùn.
Ìyá wa, ẹ já tabala kan wò ó. Eléyìí ò jẹ́ abala èyí tó lóòrìn tó sì kún rẹ́gírẹ́gí nínú ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ yìí. Ẹ ti lórí ọ̀fẹ́ láti ní ọ̀pọ̀lọpọ̀ àkókò pẹ̀lú oríṣiríṣi àwọn ènìyàn ní àwọn orílẹ̀-èdè káàkiri àgbáńlá ayé. Kí ni ìyàtọ̀ láàrin aláwọ̀ dúdú tí ó wà lórílẹ̀-èdè ní àwọn orílẹ̀-èdè ibòmíì àti àwọn aláwọ̀ dúdú tó wà ní ilẹ̀ aláwọ̀ dúdú? Kí ni ìyàtọ̀ tó wà láàrin wọn? Torí ẹ̀yin nílẹ̀kùn tó rínú tó róde, ṣé ìyàtọ̀ kankan wà láàrin wọn nínú ìwà àtiṣe àti nínú ìgbékalẹ̀?
Bẹ́ẹ̀ ni, ìyàtọ̀ yẹn pọ̀ gan-an ni. Tí mo ṣe máa sọ ni.
Wípé yàtọ̀ tóbi.
Ìyàtọ̀ yẹn pọ̀, ó pọ̀ gidi gan ni. Ṣe rí àwa tí a bí sí ilẹ̀ Nàìjíríà, tí a dàgbà, tí wọ́n kọ́ wa, tí a gbẹ́kọ̀ọ́ nílẹ̀ Nàìjíríà, tí a ṣe ń hùwà ní ìlú Amẹ́ríkà yàtọ̀ sí àwọn ará Amẹ́ríkà, àwọn èèyàn dúdú ní Amẹ́ríkà. Ṣe rí, just let me say out of 100% homes, African American, I'm talking about Black American, a typical American in America here. Out of 100%, mo lè ní 5% ní àwọn ọmọ tí wọ́n tọ́, tí wọ́n dẹ̀ tún kàwé nínú wọn. Díẹ̀ nínú wọn ni. Ṣe rí àwa tí ẹ bá lọ wo statistics Nigerian in America, Nigerians are well educated. I have a lot of statistics on it. Not only that, nínú ìwà Nigerian, because ibẹ̀ ni wọ́n bí wa sí, wọ́n ti kọ́ wa níbẹ̀, wọ́n dàdẹ̀ gbẹ̀kọ́ níbẹ̀. Àwa tí a wà ní Amẹ́ríkà a yàtọ̀. 90 to 10 ni.
sí àwọn ará Amẹ́ríkà tó yẹ pé Black American, because they don't have culture. They don't carry on the culture. They don't remember their culture, where they actually or their great grandfather was migrated from to America. They don't know. Just few of them ló máa ń lọ wò ó pé kẹtì ẹ̀gbọ́n náà, níbo ni mo tiẹ̀ ti wá, níbo ni dúdú yìí ti wá náà ló máa ń lọ wò ó. Just few of them. But àwa tá wá láti orílẹ̀-èdè Nàìjíríà, tá a wá, tá migrate, tá a dàgbà díẹ̀ ká tó wá bíbá yìí, a máa ń carry on a lot of culture. Nítorí ẹ̀ lẹ ṣe máa ń rí wa tí a máa ẹ máa rí pé àwa kan a sì máa ń wọ ìró àti bùbá, àwọn aṣọ wa, aṣọ òkè, ìpèlé and the rest of them. We do all that because we remember where we came from. We remember our culture. We remember our lineage, our roots, and a dẹ̀ ń gbé lárugẹ ní ibi tá à ń gbé. But the difference is obviously clear.
It's very clear. Thank you very much for that, because a lot of people doesn't know that. A lot of people seem to think that black is black. And one of the things that I like about what you say is that most of them doesn't carry their culture with them. And that is the narrative we need to change now, because if we fail to change it now, it will be same things to our coming generation. And that is why we have to address this now. Ma, we have just 3 minutes to round up this program. I think a call is coming in. Let me quickly check who is on the line. Let's check with hello? Hello, who is on the line? Yes, who is speaking now? Sorry? Okay, sorry. I think the line is very soft. Ìyá wa, ojú òní tì yín, ìbàjẹ́ òní báyọ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń pè wọlé. Mo rò pé irun yín yìí ó ní wọ́n rí lójú òpó tán fi ń pè wọlé. Ọkùnrin ní sì ń pè wọlé jù, àwọn ọkùnrin ní ń pè wọlé. Ẹ̀yin ọkùnrin ẹ̀ ní wá kó bá mi. N ò ní gbé kọ̀. Ẹ tó bá ti pè mí ní ìsọ̀rọ̀ àtijọ́ ọkùnrin ò ní gbé mọ́, n ò ní gbé pé ọkùnrin kankan mọ́, torí alákòóbálẹ̀ yẹn ọmọkùnrin tẹ́ ń pè mí wọlé yìí. Ìyá òní tì yín, ìbàjẹ́ òní bá yín lágbára Èdùmàrè. Kán máa lọ dètò mọ́ lọ́wọ́. Ìyá wa tó ń bẹ lójú òpó yìí, sọ̀rọ̀sọ̀rọ̀ làwọn náà. Ìyá, mo fẹ́ fún yín láàyè ntẹ̀ mọ́ ṣe, mo fẹ́ kẹ́ ẹ ṣe lójú òpó ètò yìí ká tó máa lọ kó lójú òpó ètò. Mo fún yín ní ìṣẹ́jú 2, ẹ̀yin lẹ lè tó yìí, mo ti gbé kọ́kọ́rọ́ ètò ilé yín lọ́wọ́, ẹ máa tukọ̀ ètò yìí lọ.
This is to encourage our family and friends. Àwọn èèyàn wa tí wọ́n gbọ́ wa láti mọ̀ wípé ó yẹ ká máa ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ sí ara wa, láti ní ìfẹ́ ara wa, láti máa support ara wa. Tá bá rí ẹnikẹ́ni tó wà down, let's be a support system to each other. And that's what I always preach every time. If you know anybody that's going through a situation in their life, please support them. Don't put them down, because we are quick to judge ourselves. So we don't, let's not judge ourselves. Let's be a lifter to each other, no matter what situation. Mo dẹ̀ máa fẹ́ kí n fi àsìkò yìí rọ àwọn èèyàn tó ń wò mí, tó ń gbọ́ wa. Ẹ jọ̀ọ́, lọ́jọ́ Saturday, mo máa ń ṣe program tèmi náà. Kí ẹ support mi lórí Ìyá Ọ̀gẹ̀nẹ̀ Bukky lórí Facebook or Instagram or YouTube. You can join us. Thank you so much, Olotu. I really, really, really appreciate this time that you gave me. I feel so honored for you to bring me on the platform today. Thank you so much.
You're most welcome, ma. You're most welcome. You know that we do for ourselves is to promote, to show a kind of respect to ourselves, especially giving our space to other people as well to flying on our space. Ma, you did something now that I'm not still yet sure. I want you to present. I want you to present the way you do on the radio. That is, the one you do now is just like you are talking to people. Now go into the mode, presentation mode. Intẹ̀ mọ́ ṣe gangan gangan. Ó yá, ẹ bá ń sáré jù sáwọn èèyàn wa láàrin ìṣẹ́jú kan, àkókò wa ti lọ.
Okay, like I always do, good morning, good afternoon, good evening to everybody watching me all over the world.
Radio, you cannot present on it.
I miss you well. I believe that everybody is doing well this morning, this afternoon, this evening. I believe in Nigeria is in the evening already. Today on this show, we did so much work. We talked about so many things, and I believe for those people that just joining, you can go watch the conversation from people, what they have said and what we have discussed. So you can carry on the program and you can let people know what we have done so far on this program. I remain your girl, Ogene Buki, as everybody call me, Every day, every time, I remain your guest. It means a blessing to the world, and I believe you all are blessing to me, to us, every one of us. Thank you so much. I really appreciate your time.
That is Ogene Bukky lórí The African Portal. Ṣẹ́yìn náà ti tó ṣe ń gẹ́nẹ́, tó ṣe ń gẹ́nẹ́ bú, tó ń Bukky lórí ètò yìí. Mo sọ fún yín gbà tó fẹ́ bẹ̀rẹ̀ pé gbogbo àwọn tó ń pè ń Bukky, ọlọ́gbọ́n olóye ni wọ́n, arẹwà ni wọ́n, ní ògùn náà gbòǹgbò tí ń dátọ́ lẹ́nu ìgbín. Ìbájú bá yín, ojú òní tì yín ní ìlànà máa fi àdágbà ètò yìí rọ̀ sí. Àwọn èèyàn kan ń wò yín tí wọ́n fẹ́ mọ ibi táwọn ti lè máa pàdé yín, ojú òpó tó lè máa pè yín sí, àbí ojú òpó ìbáraẹnidọ́rẹ̀ẹ́ lórí ẹ̀rọ ayélujára. Ẹ bá sáré jáwé èèyàn sí, kẹ́ ẹ sì tún sọ fáwọn èèyàn àwọn wo ló dàbí àwòkọ́ṣe tẹ́ ẹ wò wájú nínú iṣẹ́ sọ̀rọ̀ tí ìrètí ń sọ fún yín pọ́jọ́ ọ̀la ó dáa, kẹ́ ẹ sì dúpẹ́ lọ́wọ́ èèyàn méjì àbí mẹ́ta tán ti ràn yín lọ́wọ́ nínú ìrìn àjò iṣẹ́ yìí. Ìbéèrè mẹ́ta ni mo dàpọ̀ sọ́nà kan ká lè fẹ́ wá fi yún un ṣe lọ.
Yeah. So lákọ̀ọ́kọ́, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n jẹ́ support system to me. I'm not going to mention it because I have a lot of them. I have a lot of people that love me, that appreciate me, that always encourage me. Ní gbogbo ìgbà. I want to say thank you, every one of you. For those people that I send message, text message, or post on Facebook, that just saw those without even my text message, they came on this show today. Thank you so much. You all mean so much to me, and you know I love you guys. No matter what situation, I'm always there. If you need me, you can contact me on my Facebook platform, Ogene Buki, and I have ogenebuki.com page. And I have the Diary of Ogene Buki, that's the group also. You can check us out on the website www.ogenebuki. Also, our YouTube, every platform is Ogene Buki. You can check us out. Our number to call each time if you want to call into the studio is 872-227, then 5002. That is the number to call each time, or if you want to send a message. I really appreciate, I'm so honored by you, sir, giving us this chance to be able to be a voice of Africa on this platform today. Thank you, and I appreciate it.
One love. Ojú òní tí yín ìyá ìbàjẹ́ òní bá yín lágbára Èdùmàrè, lágbára Èdùmàrè, àti jẹ́ àti mú yín, Elédùà òní fi síbi tó nira fún wa lágbára Èdùmàrè. Ìyá, ibo lẹ ríra yín nínú iṣẹ́ sọ̀rọ̀ láàrin ọ̀hún tó ní, ibo lẹ ríra yín?
Well, in the next kílẹ̀ pé.
In the next 5 years.
Oh, in the next 5 years, I hope and I believe in God that we are going to have a studio in Chicago. We're going to have a studio, a big studio where we will be a voice of diaspora in Chicago. In the next 5 years, I believe and I have faith in God that God will create a space where all Africans will be able to come and share their view, their opinion, and every other thing that needed to be done in the next 5 years in the land of Chicago, Illinois, USA.
Thank you very much for joining us. Your advice to the parents that is listening to us all over the world, especially from Yoruba land, on speaking.
Advice mi ni wípé ẹ jẹ́ ká kọ́ ọmọ wa, àwọn ọmọ wa lọ́jọ́ ọ̀la wa. Kọ́ ọmọ rẹ yóò sì fún wọn ní ìsinmi. Ìyẹn ò mí pé tẹ bá bá wọn wí, ìyẹn ò mí ní wípé ẹ ti fìyà jẹ wọ́n. Bá wọn wí, kò dẹ̀ fà wọ́n mọ́ra, kó bá wọn sọ̀rọ̀. Ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa yìí, wọ́n wà important gan. Àìmọye àwọn ọmọ Nàìjíríà tí èmi mọ̀ tó jẹ́ pé wọ́n ti go astray from there. Ọlọ́run kọ́lọ́run dáríjì gbogbo wa. Kò ń ṣe pé mo fi ń yàn wọ́n. A lot of them pass away from that because àwọn group tí wọ́n join. Ṣùgbọ́n tí a bá kọ́ wọn bó ṣe tọ́, bó ṣe yẹ, àwọn náà lọ máa gbé ọjọ́ ọ̀la wa lárugẹ. Àwọn náà á lè gbé ọjọ́ ọ̀la àwọn ọmọ wọn lárugẹ. So we need to pass on the right message to these children. It's very, very important.
Ilé ni wọ́n ti ń kẹ́ṣọ̀ọ́ ròde, òní wọ́n sọ ńlẹ̀ Yorùbá. Wọ́n sì sọ pé ọmọ tó bá sọ ilé nù, ó so àpòyà, ó so kọ́ ọlọ́mọdé ìyà òsì ní jẹ nìkọ̀ọ̀kan wa. Ní ìlà máa fi àdágbà tètò yìí rọ̀ sí oníyàn ṣe ọlọ́bẹ̀ ṣe ẹ̀yin tẹ́ bá fẹ́ jẹ́ ẹ̀kú àìbínú. Bẹ́ẹ̀ mi wọ́n sọ pé dáńfò ní ṣiṣẹ́ rẹ̀ láì ní kọ̀ǹdọ́ nílùú Ìbàdàn. Tẹ́ bá rọ́ dáńfó tó bá dúró wájú ilé bàbá rẹ̀ tí bá ń pariwo máwọn èèyàn lálẹ́, iṣẹ́ ló Iṣẹ́ mọ́ ńlá lónìí, mo ké tọ́tọ́, mo dìbò fẹ́nu mi olúbọ̀nbọ̀ tìrì bọ̀m̀bọ̀. Ire, ayọ̀ àtàláfíà Elédùà kó máa bẹ́nì kọ̀ọ̀kan wa gbé. A máa fi ọ̀bẹ nú bẹ́ṣu ni àtẹ́lẹsẹ̀, a sì bẹ̀nà wò. Ẹni bá ní wọ́n bọ̀ nìkan là ní débálé o. A ó lọ lónìí, a ó padà wá ìpàdé wa lọ́jọ́ ọ̀la. A ó gbé ọ̀kan lára àwọn aṣáájú wa lórílẹ̀‐èdè Nàìjíríà wá sójú òpó ètò yìí. A sì ẹ sì pàdé wa lórí ètò wa lórílẹ̀ ètò bàbá ètò lórí King FM 103.9 FM nílùú Ìbàdàn. Ẹ pàdé wa lọ́jọ́ ọ̀la. Èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Olùdáre Olùsàn, ọmọ olùṣọ́ àgùntàn Samuel Olùṣègùn Olùsàn. Èmi ní ọ̀pápádá mọ́ńtọ̀ fọmọkùnrin bọ̀lẹ̀bọ̀lẹ̀, ọmọ sísè sísọ ọ̀hún kárí bíi kọ́lé sí ọmọ ní ọjọ́ kẹfà tí ń ṣe lẹ́lẹ́tò òjò orí tiẹ̀ jẹ́ láti ilé ìyá mi. Èmi lògùn nípa bí ẹkùn bàbá mi ò sí nílà ajá ilé ọmọ jí fọ́nrẹ̀ ṣe tẹ̀jẹ́ ọmọ ají fọ́ tí ó jẹ. Ọlọ́run ọba ló gbé akalẹ̀, ọba gbogbo àgbà ńlá ayé, ọba àwọn ọba olúwa àwọn olúwa ó láfògbó fọláfòyè fún tó mú wa ṣètò yìí lónìí, tó ṣẹ̀ṣẹ̀ ká rí òpin ètò yìí. Adúpẹ́ lọ́wọ́ ìyá wa tá a gbọ́ sójú òpin ètò yìí tí àjọṣe lónìí. Gbogbo ẹni tí ṣọjọ́ òbí la dúpẹ́, ta sì kíkú ayẹyẹ ọjọ́ òbí. Ọmọ ọlọ́gbẹ́ ńlá olú ọmọ akínyìn, ẹ̀kú ọjọ́ òbí o. Gbogbo àwọn iléeṣẹ́ tí àjọ ń pòpọ̀, adúpẹ́, adúpẹ́ pé òkun lọ́wọ́ yìí. A máa fèyí ṣe lọ, a máa fèyí dágbére kúrò lójú òpó ètò yìí fún ti ọ̀sán yìí. Ẹ̀yin èèyàn wa tó fẹ́ràn wa, tó ẹ̀ ń fẹ́ nǹkan tá ẹ̀ fẹ́ràn nǹkan tá à ń ṣe, afẹ́ onígbọ̀wọ́, ẹ mọ̀ pé tí báàsì ò bá sè, kò sí nǹkan tí bá àláfẹ́ ńlá. Ẹ̀yin náà lẹ́ni bá wa ṣe. Ẹ wá fi tiyín kẹfí gbé tiwa lárugẹ. Ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, ẹ wá polówó ọjà yín, ẹ wá polówó ọjà yín. Kí lẹ fẹ́ kán mọ̀ nípa ọjà yín lórílẹ̀‐èdè Áfíríkà àní àwọn orílẹ̀-èdè láfíríkà? Ẹ wá polówó ọjà yín. The African Portal náà nílé iṣẹ́ rédíò kan ṣoṣo tẹ́ ti polówó ọjà yín. Ẹ má bọ̀, ẹ wá gbé wa ní àrùgẹ. Ẹ yá The African wọlé ká gbọ́ nǹkan tá a ní fún yín lọ́dọ̀ wa ká tó máa lọ kúrò lójú òpó ètò yìí lọ́sàn-án ti tòní. Ojú òní tẹ̀yìn tí wò wá yìí, ìbàjẹ́ òní bá yín lágbára Èdùmàrè, ọ̀rá yọwọ́ òní pa ọ́ lẹ́kún lágbára Èdùmàrè, àti jẹ́ àti mú elédùn òní fi síbi ònira. The African Portal náà ní iléeṣẹ́ rédíò fún ìgbìlárugẹ.
Kí ló fẹ́ mọ̀ nípa ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀? Ṣé ìtàn ni, èdè tàbí àṣà, sinimá nípa ilẹ̀ adúláwọ̀, ìwé tó ń sọ̀rọ̀ nípa ilẹ̀ adúláwọ̀, orin nípa ilẹ̀ adúláwọ̀, ká gbé ètò jáde nípa ilẹ̀ adúláwọ̀ tàbí ká pàtẹ àwọn olórin ilẹ̀ adúláwọ̀ láti lè jẹ́ kí ayé mọ ohun tí wọ́n ń ṣe? Má wọ̀ tún, má wọ̀ sí, máa bọ̀ wá ní African Portal, ibùdó kan ṣoṣo tó ní àwọn irinṣẹ́ ìgbàlódé fún àjáde ìwé, orin, sinimá wò àti àwọn ẹ̀bùn nípa ilẹ̀ adúláwọ̀. Bí wọ́n ti ń bá ní ya fọ́tò àríyá, bẹ́ẹ̀ ni wọ́n ń tẹ́ pẹpẹ ètò tó ní ṣe pẹ̀lú ilẹ̀ adúláwọ̀ lábẹ́ ìdarí Joshua Dáre Olùsàn, akọ́ṣẹ́mọṣẹ́ tó mọ̀ nípa tìfún tẹ̀dọ̀ àṣà Yorùbá, kábàánì àwòrán, àwọn ẹ̀bùn lọ́kùnjọ̀kan tó jẹ́ ti ilẹ̀ adúláwọ̀. Bákan náà, wọ́n léwájú èèyàn láti ṣe àbẹ̀wò sí àwọn ibùdó ìgbafẹ́ tó wà káàkiri ilẹ̀ adúláwọ̀. Òdú ni Joshua Dáre Olùsàn, kì í ṣe àìmọ̀ fólóko. Ó ti gba àìmọye àmì ẹ̀yẹ nípa tó ní ṣe pẹ̀lú àgbárùgẹ tèdè tàṣà ilẹ̀ adúláwọ̀. African Portal, ẹ kàn sí wọn lójú òpó ìbáraẹnisọ̀rọ̀ +27 8424384 tàbí +27 78 703 3584. Africa fún ìfìdímúlẹ̀ ohun gbogbo tó ní ṣe pẹ̀lú ilẹ̀ adúláwọ̀.
Ojú òní tí yín, ìbàjẹ́ òní bá yín fún ìdímúlẹ̀ gbogbo tó ní ṣe pẹ̀lú ilẹ̀ adúláwọ̀. Ẹ máa kàn sí wa, ẹ máa pè wá. Ìyá wa, adúpẹ́, adúpẹ́ pé òpin pa pè yín, àtijọ́ rò pọ̀, àtijọ́ lẹ̀pọ̀. Tó bá jẹ́ orílẹ̀-èdè South Africa lẹ́wà ní ṣẹ̀rọ àwọn ọmọ orílẹ̀-èdè South Africa yìí, ṣẹ̀mọ̀ pé l'Amẹ́ríkà tẹ wá, Uganda, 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 ó pọ̀ ní ọ̀rọ̀ tẹ bá ń sọ, táwọn ọmọ yín bá ń sọ Uganda, Uganda, Uganda. Ṣùgbọ́n tó bá jẹ́ lórílẹ̀-èdè South Africa lẹ́wà ní, ọmọ South Africa ó sọ pé èmi àti yín àjọ lẹ̀pọ̀ náà ní nẹ́ nẹ́ tí wọ́n máa ń sọ nílùú yìí. Ó dàbí ìgbà tẹ́ ẹ̀ sọ Uganda, Uganda, nẹ́ làwọn máa ń sọ. Ọmọ South tí ò ní sọ̀rọ̀ kó má fi nẹ́ sí i. Tó bá jẹ́ South jẹ́ Yorùbá àti yín àjọlẹ̀pọ̀ náà ní nẹ́, èmi àti yín ti lẹ̀pọ̀ lójú òpó ètò yìí. Àjọmọ̀ púpọ̀ ní lágbára ìgbèrè wọ́n tún gbé yín wá ó ti bá pè yín níjọ́ míì, ẹ jẹ́ wa níhò.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun yá wa, ojú òní tì yín, ìbàjẹ́ òní bá yín. Ẹ já máa fèyí ṣe lọ, ká máa forin, ká máa fi jẹ̀gbádùn, ká máa dágbére fáwọn èèyàn wa pé ó dọjọ́ míì, ó dọjọ́ re, ire, ayọ̀ àtàláfíà kó bá bá yín gbé. Wọn ò fi ní sínú ìbànújẹ́, wọn ò ní padà bá yín nínú ìbànújẹ́. Ìyá wa, ẹ bá ń dágbére fáwọn èèyàn wa, kẹ́ bá ń kí wọn pé ó dọjọ́ míì, ó dọjọ́ re.
Ẹ ṣé o, a dúpẹ́. Thank you for coming and honoring our invitation, joining us in this program today. Till next time, we hope to see you in peace. Thank you and have a great day.
Gbogbo èyí tí ń gbọ́ wa l'Amẹ́ríkà, ní London, ẹ máa fi.
Ọmọkùnrin yìí, Ọ̀rànmíyàn, ẹ máa fi jẹ̀gbádùn kẹ́ ẹ máa jó sí i. Ó dọ̀ mí, ó dọ̀ mí, ó dọjọ́ rí, ó dàbọ̀.
Amúrèdè o, Olúwa ti múrèdè. Deborah, Olúwa ti gbàdúrà rẹ o. Odidi ọdún mẹ́sàn-án ló fi wojú Ọlọ́run ẹ̀sán. Àkànmá sunkún mọ́, ó ti di màmá ọlọ́mọ o. Ojú tẹ́lẹ̀ kan àtàwọn tó bẹ́ jẹ́ láyà rẹ o. Olúwa ti gbé ọ̀gá máa dé tirẹ̀ o. Ẹ̀rí jẹ́ Olúwa yẹ ọba tó ṣe ìyanu. Ẹ̀rí jẹ́ Olúwa ọba tó ṣe ìyanu. Olúwa wà lọ́wọ́ ṣe ìyanu. Gbèjà aláìlágbára ọba tó ṣe ìyanu.